Ẹ kú dédé àsìkò yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lálàgbà. A tún ti dé bá a ṣe ń dé. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. A kí yín ní kíkí tó lọ́lá jù, kíkí olóore jù wípé asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh. N ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, èyí tí àwọn àáfàá 1000 akéwútọrọjẹ, ẹrú Allah, ẹrú Muhammadu, ẹrú Saudi, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tí wọ́n fi ń àtàṣì Yorùbá mọ́ Mẹ́kà nínú ìtàn wọn. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbàlagbà tó bá máa jogún kógún, ìtànkítàn ló máa máa pa. Gbogbo ẹ̀yà, gbogbo ìlú, gbogbo èdè ló máa ń níbi tán ti ṣẹ̀ wá o. Tó bá fẹ́ mọ̀ dáadáa, ìwọ tó bá jọ́mọ Ọ̀yọ́, tó bá ṣèwádìí ara ẹ̀, wàá padà rí i pé ó lè má jẹ́ Ọ̀yọ́ yẹn gangan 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 ni baba ńlá kú bàbá ẹ ti wá o. Ìwọ tó jọ́mọ Ìlọrin, tó bá lọ ṣèwádìí dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé Ọ̀yọ́ ilé lẹ ti wá, nítorí pé àwọn tó tẹ̀ Ìlọrin dó, Ìlọrin Àfọ̀njá, Ọ̀yọ́ lọ́n ti wá o. Àwọn tó láwọn wá láti Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Ìlíṣàn, Ìjẹ̀bú Ìpẹ́rù, gbogbo Ìjẹ̀bú pátá ó níbi tán ti wá o. History dẹ̀ sọ fún wa pé Jerusalem ni àwọn Ìjẹ̀bú ti wá. Jerusalem kó tó sọ di Jerusalem, kó tó corrupt ọ̀rọ̀ yẹn, Ìjẹ̀bú ìsàlẹ̀ ni. Ìjẹ̀bú ìsàlẹ̀ ló ń pe Jerusalem, nítorí pé kí ni, àwọn dúdú ló ń gbé bíbà yìí, ló tẹbẹ̀ yẹn dó, nítorí pé dúdú ni Ọlọ́run Olódùmarè kọ́kọ́ dá, ìran dúdú ló kọ́kọ́ dá. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀tàn, ẹ̀yin dúdú tẹ́ ẹ̀ mọ̀tàn ara yín, yín tó fi ń fìyà jẹ yín nìyẹn, nítorí pé kí ni, àwọn òyìnbó sọ pé if you want to hide something from a black man, hide it in books. Ìtumọ̀ ni pé tẹ́ bá tó fẹ́ tọ́jú nǹkan pamọ́ fún èèyàn dúdú, ẹ tọ́jú ẹ̀ sínú ìwé. Àwọn èèyàn dúdú à kí ń kàwé, à ní library. Wọ́n ti gba orísun wa lọ́wọ́ wa, ó wá ń jẹ́ kán rí ìtànkítàn pa fún wa, nítorí pé kí ni, àwọn èèyàn dúdú à sábà lákọọ́lẹ̀. The first black man to step his foot in Europe is called Grimaldi. Èèyàn dúdú ni. Èèyàn dúdú ló populate àgbáyé láti Ethiopia lọ Kenya, tó fi lọ all the way to India. Wọ́n avoid gbogbo èmi ní Syria, èmi ní Jordan, wọ́n avoid gbogbo wọn. Nígbà tí black man populate gbogbo àgbáyé tán, lóríṣiríṣi ẹ̀yà ó ṣẹ̀wọ̀ bẹ̀rẹ̀ sí jáde látara black man. Àfọ́nká bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń lọ, òun ni à ń ṣe ìṣẹ̀dá oríṣiríṣi èdè, tá à ń ṣe ìṣẹ̀dá oríṣiríṣi àṣà síbi tá à ń wà tó peculiar sí environment yẹn. Kí black man tó step foot sí Europe, ó ní bó ṣe ń múra. Warm climate ló wà láfíríkà ń bí báyìí. Ìgbà tó dé Europe, àwọn, of course, àwọn máa ń ní winter, ó di pé wọ́n á ṣe ìmúra tó máa bá ibẹ̀ yẹn mu. Ó ní nǹkan tí fẹ́ fàyọ náà rẹ̀. Gbogbo aláṣẹ kí ni ọ̀la níbi tá ti tàn wá bọ̀ ìtàn yìí, àmọ́ ó máa wá ń jẹ́ kí àwọn corrupt religious leader, politicians, world power, super power láti manipulate wa. Ìjọ́ tí àwọn èèyàn dúdú bá mọ ìtàn wa gangan, tí ìjọ́ yẹn la bẹ̀rẹ̀ sí ní agbára lágbàáyé. Kò dẹ̀ sí kan méjì tí ìtàn dúdú fi mẹ́hẹ ni pé àwọn òyìnbó ló da ìtàn yìí rú, nítorí pé kí ni, wọ́n máa kógun ja ìlú kan, wọ́n á sun gbogbo library wọn, wọ́n á kógun ja ìlú kan, wọ́n á dáná sun artifact wọn, wọ́n á loot artifact wọn. Gẹ́gẹ́ bá a ṣe sọ, èèyàn dúdú ò kí ń lákọọ́lẹ̀, but ó ní ọ̀nà tá a máa ń gbà keep records, ọ̀nà tá a máa ń gbà keep information wa, látara pé ká gbẹ́gi léèrè, látara pé ká gbé òkúta léèrè, látara pé ká artwork.
Òun la fi máa ń tọ́jú history wa, òun la fi máa ń tọ́jú information wa, la fi máa ń tọ́jú bá ṣe ń hùwà, bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń ṣe. Òun ló máa depict ìgbésí ayé wa ta ti ń gbé bọ̀ wá látẹ̀yìn wá. Ìgbà táwọn òyìnbó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í fẹ́ colonize, of course, àwa la bí àwọn òyìnbó yìí, wọ́n generate látara wa. History black man ti date back to 5.5 million years ago. Tẹ́ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí wo history àwọn Europe, àwọn nǹkan kan, kò tí ju 40,000 years ago lọ. So níbo ló ti wá? Dúdú ló bí gbogbo wọn, látara pé à migrate, à ń pollute, à migrate, à ń pollute and then populate. Ìgbà tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun yìí bẹ̀rẹ̀ sí wò pé, ah, àwọn dúdú yìí tó wọ́n lágbára, ọ̀nà ọgbọ́n àtètè àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun, òun náà fi dà wá lédè rú. Wọ́n wá ṣe kí ni? Wọ́n ìlú tó bá ti wá dé, àwọn tó bá jẹ́ àgbàlagbà, wọ́n pa wọ́n gẹ́gẹ́ bí Islam ṣe máa ń ṣe. Àwọn tó bá jẹ́ ọ̀dọ́, wọn kó wọn lẹ́rú, wọ́n kó wọn lọ ìlú ibòmíì. Òun ló fi di pé transatlantic trade, ló fi ń di pé dúdú wọ Caribbean, tó fi di pé àwọn ibi tí dúdú ò tí ì dé tẹ́tẹ́lẹ̀, bírú Caribbean yẹn, àwọn òyìnbó yẹn ló kó wa débẹ̀. Guyana, Barbados, àwọn òyìnbó yẹn ló kó wa débẹ̀, nítorí pé kí ni? Wọ́n kó wa sá fún àwọn èèyàn wa, ibi tí a sí tá a ti dé, wọ́n wá kó wa lọ bẹ̀. Dèní lọ́lá Ọlọ́run, àwa la ní àwọn ìlú yẹn báyìí sìn. Ìkà làwọn rò pé àwọn fẹ́ ṣe, but ìdùnnú ló padà já sí fún wa. So ibi tí à ń lọ jìnnà, ibi tá a máa yà sí ló pọ̀. Kí ni à ń jà àti sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ information nípa àwa èèyàn dúdú, wọ́n ti da history wa rú. Àwọn òyìnbó dẹ̀ ló kọwọ́ bọ̀, látara pé tí wọ́n bá kógun jàlú wa, ìṣe ló máa da gbogbo nǹkan tó jẹ́ àṣà àti ìṣe wa rú, gẹ́gẹ́ bí àwọn Arabs, àwọn tó ń lọ, tó ń ṣe wọ Egypt ńgbà yẹn, tán bẹ̀rẹ̀ sí han àwọn dúdú tó wà níbẹ̀ léèmọ̀, tán sún wọn sẹ́yìn. Tẹ́ bá dé Egyptian Museum lénìí, ẹ máa rí pé gbogbo àwọn ère, gbogbo àwọn artifacts tí wọ́n ní, wọ́n ti ṣẹ́ mú wọn. Ìtẹ́ fi máa lè trace record yìí dọ́dọ̀ dúdú, wọ́n ti yọ gbogbo ẹ̀. Àwọn ère tó jẹ́ pé ó ṣe pàtàkì sáwọn èèyàn dúdú, wọ́n ṣe kí ni? Wọ́n lọ tọ́jú gbogbo yẹn pamọ́. Wọ́n wá kó àwọn tètè tá nílò, wọ́n wá kó síta, tó yẹ pé corrupted information ló wà lórí yẹn. Wọ́n wá gbógo yẹn fún funfun. Tẹ́ bá dé British Museum lénìí, ẹ máa rí àwọn ère Fáráò gbà yẹn, ẹ máa rí wọn tí wọ́n yọ mú wọn, ẹ máa rí pé èèyàn dúdú làwọn rà bí. So wọ́n wọ àárín wa, wọ́n bà ayé yìí dúdú jẹ́, wọ́n destroy information. Of course, tẹ́ bá ti tọ́jú information fáwọn generation tó ń bọ̀ látẹ̀yìn, tẹ̀tẹ̀ ti pa àwọn historian tó jẹ́ àgbàlagbà wọn, kí ló kù? Kò sí nǹkan mọ́. Èèyàn dúdú ló máa pe àwọn ọmọ ẹ̀ jókòó, ló máa ṣàlàyé ìtàn bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀ fáwọn ọmọ yẹn. Báwọn ọmọ yẹn náà ṣe máa rán fáwọn ọmọ wọn àti generation wọn nìyẹn. Ìgbà tó bá ti wá pa àgbàlagbà tó mọ ìtàn yẹn, ṣe mọ̀ pé wọ́n ti sọ àwọn yòókù di zombie? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ tá a fẹ́ sọ lórí lẹ́nìí. Àwọn àáfàá ẹgbẹ̀rún kan akéwú tọrọ jẹ ọ̀lẹ́ Sáúdí, kìkì jàlámíà, kìkì fìlà Fúlàní lórí yìí, bẹ́ẹ̀ náà wọ́n máa àtàṣe Yorùbá Odùduwà mọ́ Mẹ́kà. Ìdí rèé o, ká wá lọ sínú Quran. Quran 10:47 sọ pé, "And for every nation is a messenger, so when their messenger comes, it will be judged between them in justice and they will not be wrong." Ìtumọ̀ ni pé tí gbogbo ìlú kọ̀ọ̀kan ló lójíṣẹ́ tá a rán sí wọn, ẹni tó ń jíṣẹ́ fún wọn. Messenger jẹ́ bí èèyàn tí wọ́n ránṣẹ́. Nígbà tí driver wà, tí conductor wà, driver ni ó máa rán conductor iṣẹ́. Nígbà tí tẹ bá dé àwọn organization àbí bank, for instance, ẹ máa rí àwọn kan tó yẹ pé òun ló máa ń làwọn bankers ẹ máa rán kó lọ róúnjẹ wá, kó lọ bá wọn ra recharge card wá, kó lọ romi wá, kó lọ bá wọn ṣe nǹkan ṣá. Messenger nìyẹn tá à ń ránṣẹ́. So tí òjíṣẹ́ wọn bá wá dé, ẹni tó máa jíṣẹ́ fún wọn bá wá dé, ó máa ṣe déédéé, ó máa ṣèdájọ́ òdodo láàárín wọn. Lísàbí Agbòǹgbò Àkàlà Tẹ̀gbá, òjíṣẹ́ ni. Ó wá forí ṣe fọrùn ṣe fún tàwọn ta ni o, fún àwọn aráàlú ẹ̀. Òun ló gba Abẹ́òkúta kò ní oko ẹrú Aláàfin Ọ̀yọ́lé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni iṣẹ́ òjíṣẹ́ lórí ilẹ̀.
Táwọn Ìjẹ̀bú bá máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ nípa Ọbàntà. Tí Ìlọrin bá máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ nípa Àfọ̀njá. Tí Ọ̀yọ́ bá máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ nípa Aláàfin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. So ká wá kó ìtàn àwọn aráabí yìí jọ, ká wá invent idea kan pé okay, tá a bá fẹ́ sin Lísàbí o, báyìí la ṣe máa ṣe o. Ká sọ Lísàbí di òòṣà, ká kọ́lé fún un, ká ní ilé ibi báyìí o, ojúbọ Lísàbí o. Ká wá ṣàkíyèsí activity kan ṣá pé bóyá táwọn èèyàn bá ti débẹ̀ o, ẹkún ló máa máa sun o. Àwa máa sọ pé tí a bá fẹ́ sin Lísàbí o, kí la máa ṣe o? Àwa máa sunkún. Ṣe nǹkan tí máa dá wa mọ̀ bẹ́ẹ̀ yẹn pé okay o, àwọn tó máa ń sunkún yìí o, àwọn ẹlẹ́sìn Lísàbí ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Òjíṣẹ́ jẹ́ èèyàn kan tó ní ìmọ̀ tó wà a little bit enlightened, tó máa máa ṣàlàyé fún wọn pé ẹ má ṣe báyìí o, báyìí ni kẹ́ ṣe o. Òun wá jẹ́ ẹni tó ń jíṣẹ́ fún Ọlọ́run tó dá ayé àtọ̀run. Wọ́n dẹ̀ máa wà peculiar sí ìlú kọ̀ọ̀kan. Ṣe é pa ṣàpèjúwe lẹ́ẹ̀kan pé ẹni tí wọ́n ránṣẹ́ ni, pé kò tí kò tó special? Bẹ́ẹ̀ ni ẹni tí Ọlọ́run Elédùmarè máa ránṣẹ́ ni, tó jẹ́ pé òun ló máa padà rí pé òun gangan ló ń sin ayé. Gbogbo ìgbésí ayé ẹ̀, ó máa fi sin ilé ayé ni, ó máa fi sin àwọn èèyàn tí wọ́n rán sí ni, ó máa fi sin ìlú tó rán sí ni. Ẹ̀mí ẹ̀ á fi sin ìlú yẹn, nítorí pé kí ni? Àṣeyọrí ló máa fẹ́ ṣe. Torí pé kí ni? Ó nígbàgbọ́ pé tóun bá dọ́dọ̀ Elédùmarè tó dá òun tó nílùú tó dá òun o, tóun nígbàgbọ́ nú ẹ̀ o, òun á kẹsàn rere. Nígbà láti wá rí báyìí pé ìlú kọ̀ọ̀kan ló ní kíni, ló ní òjíṣẹ́ tiẹ̀. Ibrahim Badamasi Babangida, ọmọ Nupe ní Niger State, òjíṣẹ́ ni fún Niger State. General Sani Abacha, òjíṣẹ́ ni. Gbogbo wa la mọ̀ tú tí General Sani Abacha pa, òjíṣẹ́ ni. Kódà Fáráò tó wà nínú Bíbélì, tó wà nínú Kùránì pé èèyàn burúkú ni, òjíṣẹ́ ló yẹ kó jẹ́. Àwọn àrọmọdọ́mọ Fáráò dọ̀túnla mẹ́wàá, wọ́n sì ń sọ pé bàbá àwọn ò ń ṣèyàn burúkú. Kùránì ló ń sọ̀sọkúsọ. Dọ̀túnla mẹ́wàá, wọ́n sì ń ṣe anniversary bàbá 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 àwọn yẹn ní ìlú Egypt. Wọ́n sì ń ṣe dọ̀túnla mẹ́wàá. Tẹ́ bá lọ sórí íńtánẹ̀tì, ẹ máa rí tó máa múra bí wọ́n ṣe múra láyé ìgbà yẹn, tí Kùránì dẹ́ ń sọ pé o bàbá wọn inú iná ló ń lọ, tó sọ sọkúsọ ń pa ẹni ẹlẹ́ni. Ó kọ̀ dẹ̀ ń sọ pé Fáráò ni. Tá a máa sọ pé Fáráò, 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 kò sí tó jẹ́ Fáráò tó jẹ́ pé ọba lédè wọn, lédè àwọn Egypt o, ọba ló ń jẹ́ Fáráò. Fáráò ń ṣorúkọ. Bí ká sọ pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ pé tá a bá ní Ọọ̀ni of Ifẹ̀, kò ń ṣorúkọ, orúkọ àpèrè ni. Tá a bá ní Aláàfin Ọ̀yọ́, kò ń ṣorúkọ, orúkọ àpèrè ni. Tá a bá ní Àwùjalẹ̀ ìlú Ìjẹ̀bú, kò ń ṣorúkọ, orúkọ àpèrè ni. Tá a bá ní Aláké of Ẹ̀gbáland, kò ń ṣorúkọ, orúkọ àpèrè ni. Bẹ́ẹ̀ ni Fáráò ṣe jẹ́. Fáráò ń ṣorúkọ, orúkọ àpèrè ni. Ọba àwọn gangan ni wọ́n ń sọ̀rọ̀ nípa tó fi ń sọ pé Fáráò èèyàn burúkú ni, yóò wọ̀ náà. Ọba àwọn gangan pàtó, Kùránì ò mọ̀ nípa ẹ̀, ó kàn ń sọ kàtìkàtì. Ìdí tá a fi ń sọ pé story book ni Kùránì, kò sí kan tó sẹ́yìn nípa ẹ̀. So ká wá padà sórí ọ̀rọ̀ tá à ń sọ pé fún ìlú kọ̀ọ̀kan òjíṣẹ́ wà fún, tó jíṣẹ́ wọn bá dé, ó máa ṣe dájọ́ òdodo láàrin wọn. Tẹ́ bá wá rí àwọn àfáà ẹgbẹ̀rún kakéwù tọrọ jẹ irú Saudi, irú Lábáwá yìí, wọ́n máa àtàṣì Yorùbá mọ́ bo mọ́ Mẹ́kà. Wọn ní Mẹ́kà lódùdú wa ti wá. Ìdí rèé ó ń torí pé àwọn àfáà yẹn gbọ́ngàn mọ̀ fún ara wọn pé ẹ̀sìn Yorùbá, ẹ̀sìn Islam yóò sí fún ilẹ̀ Yorùbá. So wọ́n máa àtàṣì wa mọ́ Mẹ́kà, so ká lè wò pé ẹ̀sìn bàbá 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 wa là ń ṣe. Ó di ijọ́ tí àwọn èèyàn dúdú wọ́n máa bèèrè lọ́wọ́ wa pé ẹ tí ò bá kí n ṣe pé Mẹ́kà lòdù wa ti wá, ibo lòdù wa ti wá ń gbà yẹn? A máa sọ pé ẹ according to history tá a gbọ́ pé wọ́n ní Odùduwà tẹ̀wọ̀n ràn ni. A máa ní kí ló ní kí ni tí mo tẹ̀wọ̀n ràn pé àwọn òmọ̀kọ́ tá à ń sọ, ẹlẹ́bọ ni wá, àwa nígbàgbọ́ ní tí ó exist, pé wọ́n ní okùn ló tọ̀ wáyé. Ṣé àwọn olóyè èèyàn tó tọ okùn wá sáyé rí ni?
In tó jẹ́ kó tiẹ̀ jẹ́ pé ṣe ló tó okùn wá sáyé, kò ṣàì sí oríṣiríṣi miracle tí ò ń ṣẹlẹ̀ láyé ìgbà, ohun àmì ìrírí tó ṣàì máa ṣẹlẹ̀ ńgbà yẹn. Ó ṣe wá di pé gbogbo àrà mẹ́rìírí tó ṣẹlẹ̀ ní Saudi, wọ́n kó gbogbo yẹn sábẹ́ ẹ̀sìn fáwa ká má fi gbàgbọ́ gbé. Bọ̀ ohun àrà mi ìrírí tó ṣẹlẹ̀ tó wà ní society tiwa, ẹnu òòṣà, ẹnu ẹbọ lọ́n fi ń ta lọ́n máa ń taba. So wọ́n máa wá condemn àwọn àfẹ́ ẹgbẹ̀rún kan olórí ibú akéwùtọrọjẹ tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run, tẹ́ pé wọ́n láṣọ méjì ju jàlámíà lọ àti sálíbàtà àwọn lárúbáwá yìí. Kò sí ohun méjì tí wọ́n gbé dání ju pé kọ́ destroy ní tẹ́ gbé dání lọ. Wọ́n máa condemn gbogbo ohun tí ó jẹ́ àṣà àti ìṣe yín yẹn, kọ́ lè gba agbára lọ́wọ́ yín, kọ́ wá sọ yín dẹrú Saudi. Ó bẹ̀rẹ̀ láti ibi orúkọ, ìwọṣọ, ìsọ̀rọ̀ sí. Kí wọ́n bá ti gba mẹ́ta yẹn lọ́wọ́ yín, ló bá tán. Nǹkan kíkò tí ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó sọ pé Ọlọ́run wọn ní ìran kan ní Allah ni. Tó bá ń sọ Ọlọ́run, wọn máa ní rárá pé Allah ni kò dárúkọ. Wọ́n ń jẹ́ kó yé yín pé Allah ò ń sọ Ọlọ́run. A sì ń bọ̀, another subject ní ilé, another subject la máa sọ̀rọ̀ lé lórí ní ìyàtọ̀ láàrin Allah àtọlọ́run yìí. A yìí máa ṣàlàyé ẹ̀ ń bí báyìí. Àwa Yorùbá a nídìí àti dúró déédéé, ká jẹ́ kí wọ́n mọ̀ pé kí ni o, Saudi yìí kọ́ ni Odùduwà ti wá. Àwọn ò wá láti Saudi, nítorí pé àwọn náà mọ̀ pé ẹ̀sìn Islam yóò sí fún ilẹ̀ Yorùbá, kò dẹ̀ sí fún ìlú kankan lórí ilẹ̀ alààyè yàtọ̀ sí ìlú Mẹ́kà nìkan. Saudi kọ́ ni Muhammadu ti wá, Mẹ́kà ló ti wá. Amalgamation ló padà kó gbogbo àwọn ìgbèríko yẹn di Saudi. Mẹ́kà gangan nílùú ẹ̀, ọmọ Mẹ́kà ni. Tẹ́ bá wo ìtàn bó ṣe lògbèsí ayé, Mẹ́kà Mẹ̀dínà ni. Mẹ́kà àti Mẹ̀dínà nínú Saudi náà dẹ̀ ni ó wà, àmọ́ wọn yìí kó wọn papọ̀ ńgbà yẹn, kò tí ì di odindi ìlú, wọ́n wà ní gbèríko ìgbèríko ńgbà yẹn náà ni. So tá bá ń sọ fún yín pé ẹ Odùduwà Mẹ́kà ló ti wá, torí pé wọ́n fẹ́ àtàṣe yín, wọ́n fẹ́ fún yín mọ́ ẹ̀sìn Mẹ́kà tó jẹ́ Islam yẹn by force. Tó bá ti ń ṣàlàyé fún yín pé Mẹ́kà rẹ̀ ti wá, ẹ sọ pé rárá, ẹ̀ wá láti Mẹ́kà, ara wọn máa rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àìmọye irú wọn tí mo ti fún proof pé àwà láti Mẹ́kà, tí mo lè ṣàlàyé fún wọn báwo la ṣe wá láti Mẹ́kà. Ṣé Islam ni Odùduwà mú wá láti Mẹ́kà ni? Oúnjẹ wo là ń jẹ nínú ilẹ̀ Yorùbá tó jọmọ́ ti ìlú Mẹ́kà? Kó kàn dárúkọ oúnjẹ tá à ń jẹ nílẹ̀ Yorùbá tó jọmọ́ ti ìlú Mẹ́kà, torí pé tí ará Nàìjíríà bá kó Nàìjíríà tó lọ sí Amẹ́ríkà, oúnjẹ Nàìjíríà ló máa wá kiri lọ́hùn o. Kódà á tún máa fi owó ránṣẹ́ sílé pé kán báwọn kó oúnjẹ ìlú ẹ̀ wọlé, nítorí pé kí ni oúnjẹ ẹ̀ ní ò máa jẹ. Tí àwọn àlejò bá wá kí ẹ, yálà àwọn tí ò ń ṣe bí òyìnbó wá kí ẹ ń sìn, ó máa rí pé oúnjẹ tẹ̀ ń jẹ nínú ilé yín, oúnjẹ yín ni, kò ní bá yín jà sí. So ó rọrùn láti sọ fún pé àwọn oúnjẹ tí mo rí tó ń jẹ African food, definitely Nàìjíríà ló ti máa wá bẹ́ẹ̀ yẹn. So oúnjẹ wo la ní ní ilẹ̀ Yorùbá tí ẹ pé àwọn ará Saudi ń jẹ? Aṣọ wo la ní nílẹ̀ Yorùbá? Ìmúra wa wo là ń mú ní ilẹ̀ Yorùbá tó jọ mọ́ ti Saudi? Èdè wo là ń sọ nílẹ̀ Yorùbá tó jọ mọ́ ti Saudi? Wọ́n máa ń sọ fún yín pé Yorùbá máa ń sọ pé kàrámọ̀, Yorùbá máa ń sọ pé àdúrà, Yorùbá máa ń sọ pé àlèmọ́tù. Nígbà táwọn bàbá wa dẹ̀ bẹ̀rẹ̀ sí gba Ìsìláàmù ni àwọn àsáwò èdè yìí bẹ̀rẹ̀ sí wọnú Yorùbá. Kò ń ṣèdè Yorùbá, ó ní ọ̀rọ̀ tá à ń lò fáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ikú, àlèmọ́tù, kàrámọ̀, kéèyàn gbé nǹkan tóbi. So tá a bá mọ̀ yàtọ̀ láàárín Yorùbá àti Saudi, a máa rí pé àjọra wa. Wọ́n máa sọ fún yín pé ìran bàbá yín ibẹ̀ yẹn ló ti wá, nítorí pé àwọn náà ti fojú ara wọn rí, wọ́n dẹ̀ mọ̀ lọ́kàn ara wọn pé kí ni o, Islam ò sí fún ìlú kọ̀ọ̀kan yàtọ̀ sí Mẹ́kà gangan nìkan. Wọ́n máa attach yín mọ́ Mẹ́kà by fire by force. Kí ilẹ̀ fẹ́ gbà nù pé kẹ́ máa attach wa mọ́ bẹ́ẹ̀ yẹn, tó bá kí n ṣe pé ẹ̀yin gan ti mò ó tọ̀rọ̀ ẹ̀kan wá tí ò sọnù kiri? Ẹ̀yin ará, ẹ jẹ́ kójú wa là. Yorùbá, Odùduwà ní baba ńlá kó baba wa, kò dẹ̀ wá láti Mẹ́kà. Odò àwọn ó tẹ̀wọ̀n rọ̀ ni, ó tẹ̀wọ̀n rọ̀, kò tẹ̀wọ̀n rọ̀, àwa mọ̀ pé kò wá láti Mẹ́kà, nítorí pé kí ni, kò sí ìmúra kankan tá à ń mú nílẹ̀ Yorùbá tó jọmọ́ ti Mẹ́kà o. Kò sí oúnjẹ kankan tá à ń jẹ nílẹ̀ Yorùbá tó jọmọ́ ti Mẹ́kà o. Kò sí àṣà àti ìṣe kan àbí sọ̀rọ̀ sí kan àbí èdè ẹnu wa kan tó fi jọ ti Mẹ́kà o. Èdè Yorùbá yàtọ̀ sí èdè Lárúbáwá. Wọ́n dẹ̀ sọ pé ìlú kọ̀ọ̀kan, àwọn dẹ̀ fi nínú Quran 12:2, ó sọ pé "We have sent it down as an Arabic Quran that you might understand." A ti rán èdè, a ti fi Quran yìí ránṣẹ́ Ní èdè Lárúbáwá sóko lè yé yín. Ṣé Lárúbáwá ni Yorùbá ń sọ lẹ́nu ni? Èdè wo ò jọra, ìwà wa ò jọra, àṣà wa ò jọra, ìmúra wa ò jọra wa, ìṣe wa ò jọra wa. So kí wá la fi jọ àwọn ará bíi la fi sọ pé àwa la ni wọn? Àwa wá ṣẹ̀ṣẹ̀ lọ ń kọ́ èdè wọn kalẹ̀ bá wọn ṣẹ̀ sí wọn. Ẹjọ́, ṣé àti máa ṣiṣẹ́ opposite tí Kùránì sọ gan? Jẹ́ kójú wa là, jẹ́ kójú wa là. Ibi tá a máa fi àdàgbà ètò yìí rọ́ sí lélẹ̀, ìwọ̀nba tá a gbọ́ yìí, Ọlọ́run ní ṣe lágbọ́mọ fún wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.